Ìjọba bá bẹ̀ jẹ́ ìjọba kọ̀ọ̀kan kú. A ò tí ì ṣèjọba ìbàjẹ́ yìí sí o. A ò tí ì ṣèjọba jẹgúdújẹrá.
Ẹ ti bà bẹ̀jẹ́.
Ṣó wà ń tán bí ọ̀tá o.
Awíwíwíwí.
Àti báyìí sọ ẹ ò gbọ́ ni.
Akékékéké.
Ṣé tí yín di bọ̀dá ni?
Sójú yín ti já.
Lẹ́yìn lẹ́yìn làbámọ̀ o.
Ẹ yé ranjú mọ́.
Irọ́ yín ti pin kò tán o. A ò tí ì ṣèjọba ìbàjẹ́ yìí sí o. A ò tí ì ṣèjọba jẹgúdújẹrá.
Ẹ̀yin lè sọ pé ìka àmọ̀dún balẹ̀ jẹ́ ẹ má sí ní wọlé. Ẹ má sí ní wọlé tán. Gbogbo ara ní fọwọ́ lémú kiri fún òórùn. Àṣírí kábẹ́rẹ́ bá sọ ọ̀ka àmọ̀dò tán, ẹ lásìrí padà sábà oko. Igi fán lẹ tún fi ń lépa lábẹ́rẹ́ kiri. Ẹ wá lò òórùn òkú ò lágbègbè. Ta ni ọmọ pálápàtà tó wọ́n dé ọ̀kan ń? Kí ni ìyàtọ̀ arẹ́nijẹ́ àtapẹ́nijẹ́? Ìyàtọ̀ mélòó ló wà láàrin ìjọba àná pẹ̀lú tòní níjọba ìpínlẹ̀ Kwara? Tó máa ń tẹ bí ọ̀tọ́ o. Sẹ́nẹ́tà Nurudeen Adémọ́lá Adélékè ti wọlé ní gómìnà lọ́sùn. Níbi àwọn orí burúkú tẹ bá ká gbogbo iṣẹ́ tó yẹ kó jẹ́ kálájà káńsù tó jọ sí. Iṣẹ́ sẹ́nẹ́tọ̀, iṣẹ́ House of Rep ní gómìnà gbàlù tí ń jọ sí. Ẹ̀kọ́ ẹ ò yan ipò tó tọ́, ẹ tún wá diwọ́ kókókó bí ẹṣin National Theatre bí ẹni tí ọ̀mọ̀ràn. Ọwọ́ ara òjò tí borí ní àtàgbà lẹ́rù mọ́ tún dé o. Ó ṣàfọ̀já ẹ̀sìn mi jí tẹ́rẹ́tẹ́rẹ́, ẹkùn jí tìjàtìjà gbogbo ara kìkìjà. Àwòkọ́ òṣáájú tòun tèdè ọ̀rọ̀ gbàùgbàù kò ní tán lẹ́nu ọ̀bọ̀n. Odò ńlá ni mí o, mo sọ̀rọ̀ ó kú gidi wọ̀. Ibikíbi tí wọ́n bá ti duyè, oyè méjì ló wà níbẹ̀. Ẹnìkan joyè, ẹnìkan jẹ gbèsè. Ẹ wá sọ fún mi, ta ni nínú wọn tí ò rí nǹkan jẹ? Adeleke gbàlù òun jó lásùn. Oyètọ́lá bú sẹ́kú gbàràgàdà bí ẹni tó ṣòfò ìyàwó pẹ̀lú ọmọ nínú ìjàmbá ọkọ̀ lérò náà. Ọ̀rẹ́ wa, gómìnà Abdulrahman AbdulRazaq, ìtí mo bá gbọ́ yí ọ ni pé ọmọdé òjòbí àgbà òjòyè lọ̀rọ̀ òṣèlú. Òwò lẹ máa ń ṣe, òṣèlú ò dá sí ọ lójú rárá. Bóyá kẹ́kúkú máa lọ second term kẹ́ ẹ lè fẹ̀ sí yín mọ́ níbà, torí bára wájú bá jì sí kòtò, ọgbọ́n ńlá ló jẹ́ fẹ́ni tó bọ̀ lẹ́yìn. Kí ló dé o? Nígbà tá ẹ gbà àwọn ẹ̀bà ń sọ́jú àánú, ẹ̀jẹ̀bà ẹ̀yọ́ tán, ẹ wá ṣe pàkọ́lù pé ẹ̀kọ́ tí ọ̀gbọ́n sáwọn tẹ́ ẹ̀jọ́ kọ́mọdù bọ́ tẹ́ fi bọ́ sípò náà. Tòótọ́ ìgbà tá ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ó lé ní ₦4 billion tẹ́wọ̀n BOB ní ká ẹ mú wá láti polongo ìbò ká ẹ tó wọlé. Professor Daramaja lẹ́ni kó ṣe proposal míì tóun jẹ́ ₦1.8 billion lọ́jọ́ sí. Òun ló sọjú abẹ ní kò pé ẹ náwó ẹ ò náwó o, àṣeyọrí ọ̀hún ọ̀dọ̀ yín ní ó padà wá já sí. Èló lẹ wá ná tá a fi dìbò yàn án nígbà ń? Ṣùgbọ́n bá a bá gbàgbé ọ̀rọ̀ àná àti rẹ́ni bá rìn á dìjọ̀gbọ̀n. Tòótọ́ àwọn ọwọ́ bá ṣe tilẹ̀ nígbẹ́ kì í ṣe àṣẹ pẹ́yìn lẹ wọlé ìbò ní ìbò kò mọ̀ọ́sẹ̀ ẹ yọ owó lẹ́fi rìn látòkè kó tó já mọ́ yín lọ́wọ́ o. Kí lè wá fẹ́ kẹ́ni tó wọlé ó ṣe? Torí àárò gbogbo ẹ̀ pọ̀ ni o. Ìwà ahun àti kò mẹ̀tọ́tà ẹgbẹ́ lójú kúkúkú wọn wọ̀nyí. Àfàìmọ̀ kápá ròyìn ó má sùn lébi. Èmi kọjá akẹ́wì tí kì í ṣòdodo ọ̀rọ̀ sẹ́ni ká ẹ wá pèrè ká ẹ fi jòkó gbọ́dìnlẹ̀ èdè. Gómìnà Abdulrahman AbdulRazaq naam. Èṣù tá a ti mọ̀ tipẹ́ ó sọjọ́ áńgẹ́lì tá a ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Àwọn ẹni tó ẹ ti jẹ́ jágun òṣèlú tipẹ́tipẹ́, ẹ̀kọ́ ẹ ò rí nǹkan gidi ṣe fún wọn. Ẹ wọlé gómìnà tán, ẹ ríyàwó tán, ẹ kọ̀ yálélẹ̀. Àwọn ẹni tó lukọ òṣèlú tí wọn bọ́ bẹ́ẹ̀ ṣe jágun ọ̀hún lẹ́wọ̀n fún ní kọmíṣánná lẹ́yìn sáwọn ipò tó jọjú. Níbo ni wọ́n ti ṣe irú ẹ̀ tá a fi ṣàṣeyege? Ọ̀dàlẹ̀ ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá, bẹ́yẹn bá sì dalẹ̀ ó dìgbà. Ẹ wọ́rú ọba àbùkù tá ń pè lọ́ba àbú abẹnú gbọ̀ngbọ̀n àdàgàmọ́kọ́ láròbó, ó lé ní ₦400 million tí wọ́n kọ́ fún un látọ̀dọ̀ President Buhari pé kí wọ́n fi campaign nígbà wọn. Àtọ́mi àtẹ̀jẹ́ ò rí kankan ṣó wá dá a báwọn? Gbogbo mọ́tò rẹpẹtẹtẹ, gbogbo ọ̀kadà tó rẹ̀gẹ̀rẹ̀ tó fi campaign, kàkà káwọn BOB pẹ̀lú Lai Muhammed ọba irọ́ tó yẹ kí wọ́n pín síwájú káàkiri, ọmọ abẹ́ tiwọn nìkan ni wọ́n pín fún. Àwa gbọ́ kí wọ́n pín ọ̀kadà márùn sí wáàdù kọ̀ọ̀kan. Àwọn ẹni èpè, àwọn èèyàn yẹ̀yẹ́ lórílẹ̀. Tọ́ba rántí ẹ̀yẹ èèyàn lù, ìbò 300,000 peoples, 300,000 ló gbé gómìnà Abdulrahman AbdulRazaq wọlé lábẹ́ àsíá APC. Ìgbà tí PDP jẹ́ 100,000 peoples, 100,000 péré. Bẹ́ẹ̀ kẹ̀, omi tó tiwájú wá tó tẹ̀yìn wá lódodo ńlá tó gbẹgbẹ́ wọn lọ. Oníkàlùkù ló dé candidate tiẹ̀ jọ.
Bíi Lukman Mustapha Ọláyíwọlá, Yàyà Sẹ́ríkì, Akeem Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nísẹ̀yìn tópìyàn ti dẹ́bẹ́gbẹ́, níbo lẹ́tún ti lè ráǹfààní àtàtà? Ọ̀rọ̀ òṣèlú òkúkú lẹ́jẹ̀ bẹ́ńkẹ̀ nínú, bó bá ṣogún ọdún akànnì ó ṣe ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ní gbangba ní ọ̀padà wàá já sí. Àṣírí irọ́ kì í pẹ́ tú sí wálíà. Ìmọ̀ọ́mù náà mi tó taná sára kọ lójú tán. Ìta kìnìún mi ò ṣe é kọlù, bájẹ̀nàkú bá dé owó yóò gbọ̀rún lọ. Àtọ̀tẹ́kùmọ̀ àtọ̀dẹ́kùmọ̀ àtà ọ̀làjú sílẹ̀ fẹ́rẹ̀ ó bàjẹ́, ọmọ ìyá kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta, àtàbáṣekáwọ́ àtàpolongo ìbò àtẹnitẹ́ polongo ìbò fún, wàláì tàláì kò sí yàtọ̀. Òṣàfọ̀jẹ́ ni mí, mo kọjá kẹ́mi yọ̀bọ́kẹ́ ẹ̀bùn ẹ̀kì ẹgbẹ́, mo ti kọjá ìhọ́jọ́ gbọ́. Ajá ayétọ́lá wọn bá tàkútẹ́ jẹ́, wàláì tàláì ẹnu rẹ̀ yóò ṣẹ̀jẹ̀ balabala.